Ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná tó tún jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, èèyàn June 12, 1993, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abiola, MKO Abiola, èèyàn arábìnrin ọ̀jọ̀gbọ́n Zainab Duke Abiola ńlá ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó mà ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé, tó sì ti kan sára sí Tinubu pé Tinubu ń ṣe dáadáa o, àti wípé nítorí tóun ṣàtìlẹ́yìn fún Tinubu ń ló jẹ́ káwọn kan kan kó bóun kó sì fẹ́ sọ òun di èrò ẹ̀wọ̀n ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn. Ǹjẹ́ kí ni ọ̀jọ̀gbọ́n Zainab Duke Abiola, ìyàwó MKO Abiola, kí ló ń sọ̀rọ̀ lé lórí? Kí ló ń kan sára sí Tinubu lórí gan sí? Kí sì ni àwọn àwògán ló fẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ ràn òun lẹ́wọ̀n nítorí Tinubu? Ó mà ní gbèsè òbítíbitì owó rọ̀gùrọ̀gù tí orílẹ̀-èdè Nàìjíríà jọ jẹ àwọn àjọ kan tó máa ń yàyàn lówó káàkiri àgbáyé, ìyẹn International Monetary Fund, IMF, owó tí Nàìjíríà jẹ wọ́n tí Tinubu san padà. Ó ní ọ̀jọ̀gbọ́n Zainab, ìyàwó MKO Abiola, ìlú máa ń kan sára sí i sí. Ẹ sì rántí pé gbèsè tí wọ́n ní ó tó bílíọ̀nù 3 lé ní mílíọ̀nù lọ́nà 400 dọ́là, ₦3.4 billion iná ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ àjọ International Monetary Fund, IMF. Ṣùgbọ́n nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, nínú ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú máa jáde nígbà tán ní ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sa gbogbo owó náà tán pátápátá. Orílẹ̀-èdè Nàìjíríà kò jẹ àjọ IMF lówó. Ọ̀rọ̀ yìí sì ni àwọn èèyàn kan sára sí Tinubu sí. Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ní ọ̀jọ̀gbọ́n Zainab Abiola tó jẹ́ ìyàwó olóògbé MKO Abiola lòun náà má gbẹnu sí máìkì lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ló kan sára sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún bó ṣe san gbèsè náà. Ó ní ó ti yọ Nàìjíríà kúrò ní tó lè kó wọn sóko ẹrú, tó lè sọ wọn di ẹrú àwọn òyìnbó. Bẹ́ẹ̀ ló ní bí Tinubu ṣe ń bá a lọ ẹ̀, òun mọ̀ dájú pé yóò yí orílẹ̀-èdè Nàìjíríà padà, yóò sì ṣe dáadáa ju ààrẹ Donald Trump ti orílẹ̀-èdè United States of America lọ. Ọ̀jọ̀gbọ́n Zainab Duke Abiola wá jẹ́ kó di mọ̀ pé kì í ṣe wípé Tinubu kàn ṣèṣì san owó yìí. Ó lóun mọ̀ pé irú àwọn nǹkan dáadáa tí ó ṣe rèé, nítorí pé òun ti mọ̀ láti 30 ọdún sẹ́yìn, inú jẹ́ kóun ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kó di ààrẹ tóun polongo òbò fún un. Ó ní gbogbo eléyìí ní àwọn kan rí ìdá fi gbógun ti òun lọ́dún 2 sẹ́yìn, tó ìfẹ́ kó bá òun, tó fẹ́ ràn òun lẹ́wọ̀n, nípa bí wọ́n ṣe lọ parọ́ mọ́ òun pé òun ṣe ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ààbò òun tó ń ṣọ́ òun nílé òun, òun lù nílùkulù, òun ṣe níṣekíṣe, èyí tó jẹ́ kán fi ọlọ́pàá gbé òun tó fẹ́ ràn òun lẹ́wọ̀n. Ó ní nítorí ìjà ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé, tó ń ṣàtìlẹ́yìn fún ni. Ṣùgbọ́n ó lóun dúpẹ́ o pé Tinubu padà jáwé olúborí, ojú òtí òun, tó sì ní látìgbà tí Tinubu ti gbàjọba kò já òun kulẹ̀, nítorí pé nǹkan dáadáa, nǹkan rere ló ń ṣe látìgbà náà.